Aláròye máa wí o.
Àwọn ajínigbé díbọ́n bíi ọlọ́pàá, wọ́n jí akẹ́kọ̀ọ́ márùn-ún gbé ní ìpínlẹ̀ Ogun. Àrìnfẹsẹ̀sí kò ní máìlì, ibikíbi ní í ká ní mọ́ lọ́jọ́ ohun búburú bá fẹ́ẹ́ ṣe ni. Ohun tó ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún tí wọ́n jẹ́ ọmọléèwé Gateway ICT Polytechnic tó wà ní Sápàdé ní ìpínlẹ̀ Ogun rèé. Oúnjẹ lásán ni wọ́n lọ́ọ́ rà jẹ tí wọ́n fi kó sọ́wọ́ àwọn ajínigbé. Àwọn eruùkù yìnbọn mọ́ ọ̀kan nínú wọn, àmọ́ ṣá, Ọlọ́run dóòlà ẹ̀mí ẹ̀ nítorí ẹsẹ̀ ni ìbọn ti bá a. Àwọn náà kò fẹ́ẹ́ pa wọ́n. Bí wọ́n tilẹ̀ gbèrò àti pa wọ́n, wọ́n fẹ́ẹ́ kọ́kọ́ gba mílíọ̀nù lọ́nà 120 náírà, 120 million, lọ́wọ́ àwọn ẹbí wọn lápapọ̀ ná. Àwọn akẹ́kọ̀ọ́ pọ́lì márùn-ún ọ̀hún tí wọ́n jẹ́ ọkùnrin mẹ́rin, obìnrin kan ni wọ́n gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀kan nínú wọn lọ jẹun nílé oúnjẹ kan tó gbajúmọ̀ nílùú Sápàdé ní ìpínlẹ̀ Ogun lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2026 yìí, tí àwọn márààrún sì kàgbákò lójú ọ̀nà láìròtì. Àwọn ajínigbé ni wọ́n déédé kàn lójú ọ̀nà. Kì í ṣe pé wọ́n yọ sí wọn lójijì, láti ọ̀ọ́kán ni wọ́n ti ń fi ojú ara wọn wò wọ́n bọ̀. Fúnra wọn ni wọ́n sì dúró fún àwọn ajínigbé náà nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wọn. Ṣé láti ọ̀ọ́kán làwọn onítọ̀hún ti ń ju iná tọ́ọ̀ṣì tí wọ́n mú lọ́wọ́ bàlàbàlà sí wọn láàrin ọ̀nà láti dá wọn dúró. Ọlọ́pàá ni wọ́n pè wọ́n tí wọ́n fi ń tọ̀ wọ́n lọ tààrà. Wọ́n dúró fún wọn ní ìrètí àti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tó dúró láàrin ọ̀nà yìí kò ráàyè àròyé bíi tọlọ́pàá. Níṣẹ́ ni wọ́n jágbe mọ́ wọn: "Ẹ bọ́ sílẹ̀!" Bíbọ́ sílẹ̀ bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀? Wọn kò tí ì sọ bẹ́ẹ̀ tán tí ìbọn fi dáhùn lára ọ̀kan nínú wọn. Nígbà náà ni wọ́n mọ̀ pé àwọn tó ń fi iná tọ́ọ̀ṣì dá àwọn dúró wọ̀nyí kì í ṣe ọlọ́pàá, adigunjalè tàbí ajínigbé ni wọ́n. Lẹ́yìn náà ni wọ́n tì wọ́n lọ́pọ̀npọ̀n tìbọntìbọn lọ sínú igbó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ dájú wàyí pé inú pàkúté àwọn ajínigbé làwọn kó sí. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, ìrìn àrìnkù akátá làwọn agbébọn ọ̀hún ti kọ́kọ́ fẹ́ẹ́ fi gbẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ná. Nǹkan bíi wákàtí 3 ni wọ́n fi rìn nínú aginjù láì sinmi, kò sì yọ èyí tí wọ́n ti yìnbọn mọ́ lẹ́sẹ̀ sílẹ̀. Àti gbígbé àti wíwọ́, gbogbo wọn ni wọ́n jọ wọ inú igbó jìgbìnjìgbìn lọ. Lọ́jọ́ kejì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà pe àwọn mọ̀lẹ́bí kálukú wọn láti béèrè fún owó ìdáǹdè. Mílíọ̀nù lọ́nà 20 náírà, 20 million, ni wọ́n béèrè lórí ọ̀kọ̀ọ̀kan wọn. Owó èyí tó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota tó gbé wọn nìkan ló pọ̀ jù lọ. Mílíọ̀nù lọ́nà 40 náírà, 40 million naira, ni wọ́n béèrè lọ́wọ́ tiẹ̀. Wọ́n gbà pé òun lówó ju àwọn yòókù lọ, òun ló ṣàní mọ́tò tó fi gbé wọn jáde. Nígbà tó ń ròyìn ohun tí ojú wọn rí lọ́wọ́ àwọn èèyàn náà, ọ̀kan nínú àwọn ọmọ pọ́lì yìí ṣàlàyé pé nígbà tá à ń bọ̀ láti ibi tá a ti lọ jẹun la kó sọ́wọ́ wọn. Ọlọ́pàá la kọ́kọ́ pè wọ́n tá a fi dúró, nítorí àwọn náà mú tọ́ọ̀ṣì dání gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe máa ń fi iná tọ́ọ̀ṣì dá àwọn mọ́tò dúró lójú títì. Iná tọ́ọ̀ṣì tí wọ́n mú lọ́wọ́ ni wọ́n fi tàn wá jẹ. A ti dúró tán ká tóó rí i pé wọn kì í ṣe ọlọ́pàá. Ká tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti yìnbọn mọ́ ẹni tó wa mọ́tò, wọ́n sì fi ìbọn sin gbogbo wa lọ sínú igbó. Bíi wákàtí 3 la kọ́kọ́ fi rìn nínú igbó kí wọ́n tóó sọ pé ká pe àwọn mọ̀lẹ́bí wa, tí wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 20 náírà lọ́wọ́ ọ̀kọ̀ọ̀kan àwọn mọ̀lẹ́bí ẹnì-kọ̀ọ̀kan wa. Bó tilẹ̀ jẹ́ pé Fúlàní ni wọ́n, wọ́n mọ gbogbo àgbègbè yẹn ju àwọn aráàlú gan lọ. Níbi tá a ti ń bẹ̀ wọ́n pé kí wọ́n ṣàánú wa lọ́kàn nínú wa ti pè wọ́n ní Fúlàní. Èyí bí wọn nínú, òun ni wọ́n bá láwọn yóò yìnbọn pa gbogbo wa dànù. Ohun tó jẹ́ ká mọ̀ pé Fúlàní ni wọ́n nìyẹn. Ṣùgbọ́n inú wọn kò dùn pé à ń dárúkọ ẹ̀yà wọn. Àwọn eruùkù ti ń ṣètò láti gbowó ìdáǹdè lọ́wọ́ àwọn ẹbí àwọn ọmọléèwé náà. Owó ojú ẹkún, owó ìdààmú, owó tí àwọn ẹni ẹlẹ́ni fi tìpátìkúùkù wá pẹ̀lú àìbalẹ̀ ọkàn. Ó sì jọ pé nǹkan ti fẹ́ ṣẹnu re lórí ètò tí wọ́n ṣe pẹ̀lú àwọn mọ̀lẹ́bí náà. Ṣùgbọ́n lọ́jọ́ kejì, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kẹrin, làwọn agbófinró da gbogbo ètò náà rú mọ́ wọn lọ́wọ́ pátá pẹ̀lú bí wọ́n ṣe yọ sí wọn nínú aginjù igbó náà lójijì. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, DSP Olùṣèyí Babáṣèyí, ṣàlàyé pé àwọn eruùkù náà jẹ́wọ́ ọkùnrin fáwọn ọlọ́pàá. Wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé ìbọn tó wà lọ́wọ́ wọn kì í ṣe ìbọn ìṣeré ọmọdé. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti jọ fi ọkùnrin han ara wọn pẹ̀lú ìbọn yínyìn nínú igbó níbẹ̀, Àwọn aráabí fi igbó bojú, wọ́n sì sá àsálà fún ẹ̀mí ara wọn. Ó ní lójú-ẹsẹ̀ tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí tó wa létí lọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, CP Bọ́dé Ọ̀jájúní, ti gbé ikọ̀ àwọn ọlọ́pàá alágbára kan dìde láti lọ́ọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ náà sílẹ̀. Nínú ikọ̀ yẹn la ti rí ẹ̀ka ọlọ́pàá tá à ń pè ní SWAT, AKS, VCRU, QRS, Op Mesa àtàwọn ọlọ́pàá láti tẹ̀sán Ìpara. A rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota aláwọ̀ eérú tí àwọn akẹ́kọ̀ọ́ yìí wà, a rí ojú ọta ìbọn pẹ̀lú ẹ̀jẹ̀ lára mọ́tò yẹn. Ó ní nígbà tí àwọn ọlọ́pàá wọ inú igbó tọ̀ wọ́n lọ, àwọn afurasí ọ̀daràn yìí dojú ìjà kọ wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn yẹn padà sá lọ nígbà tí wọ́n wòye pé ikú oró lọ̀rọ̀ náà yóò padà já sí bí wọ́n bá tẹ̀síwájú nínú ogun náà. DSP Babáṣèyí fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ márààrún pátá làwọn ọlọ́pàá rí kó jáde kúrò níbùbá àwọn ajínigbé náà. Ọ̀pọ̀ èèyàn ló ń kan sáárá sí àwọn ọlọ́pàá fún àṣeyọrí tí wọ́n ṣe yìí. Ìdí ni pé kò ju ọjọ́ kejì lọ tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé ni wọ́n rí wọn gbà padà sílẹ̀ lọ́wọ́ àwọn ẹrúukú ajínigbé. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.